Wọ́n ń ṣì mí mú wípé bóyá mò ń ṣiṣẹ́ fún Tinubu àbí fún ìjọba Tinubu. Mi ò fìgbà kan sọ fún yín pé mò ń ṣiṣẹ́ fún ìjọba Tinubu. Mo mọ̀ wípé ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ kì í sábà yé gbogbo wa. Ìkan bákan náà kọ́ lọ̀rọ̀ ṣe máa yé wa sí. Èmi ò ṣiṣẹ́ fún ẹnìkankan o, mi ò ṣiṣẹ́ fún ìjọba kankan. Tí mò ń sọ fún wa, tí mò ń máa ń tẹnumọ́ lórí ìkànnì ni wípé bí ó bá jẹ́ Àtíkù ló wà ń bẹ̀, bá ṣe máa máa pọnumọ́ rẹ̀ tó bá ṣe dáadáa, tó bá gbé ìgbésẹ̀. Bó bá jẹ́ Òbí ló wà ń bẹ̀, báwa náà ṣe máa máa pọnumọ́ rí. Àwa ò fi ṣe lẹ́yàmẹ̀yà, àdẹ̀ fi ṣe Tinubu. Tẹ́ bá lọ wo àwọn post mi kí Tinubu tó wọlé, ẹ mọ̀ wípé mi ò sí lẹ́yìn ẹ̀. Èmi ò sí lẹ́yìn olóṣèlú kankan o. Ẹ̀yin mẹ̀kúnnù lèmi wà fẹ́yìn tẹ́ ẹ̀ sì mí gbọ́, tó jẹ́ pé torí pé mo ti ń ṣe fídíò lórí àwọn nǹkan tó dáa nípa Nàìjíríà lábẹ́ ìjọba Tinubu, ẹ ti rò wípé bóyá mò ń promote Tinubu àbọ̀ ti gbowó fún mi tí mo fi wá ń sọ̀rọ̀ Tinubu ní dídá. Èmi ò ní sọ̀rọ̀ Tinubu láì dáa. Kò ṣẹ̀mí, kò ṣẹ̀mí o. Ẹ̀yin lẹ́mú tó ṣe fún yín. Tó bá sì jóbi náà ni, ṣébílé ẹjọ́ wà ní tribunal, ẹjẹ́ gbá ẹjẹ́ dúró de àbájáde èsì ẹjọ́. Tó bá ti ní kóbi wà ń bẹ̀, á tún wọn sọlọ náà ní. Ṣùgbọ́n tí mo fẹ́ kẹ́ ẹ rántí ni pé Òbí ló máa yọ subsidy, Tinubu náà ti yọ subsidy. Ṣé ìyẹn ò wá dáa ni? Àbí tí Tinubu bá gbé àwọn ìgbésẹ̀ kan, ṣé kò dáa ni? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi mọ níbẹ̀ yẹn. Mi ò ṣiṣẹ́ fún olóṣèlú o. Mẹ̀kúnnù lèmi ń ṣiṣẹ́ fún. Nàìjíríà ní àfojúsùn tèmi, bí Nàìjíríà ṣe dáa táwọn mẹ̀kúnnù tó sì máa rí jẹ. Ṣùgbọ́n ìyẹn wá ní kí wọ́n á rí news kí n má máa mú wá fún yín, àbí torí pé mo ti ń sọ ẹ̀dá ẹ̀ ní Yorùbá, ìyẹn túmọ̀ sí wípé mo ń ṣiṣẹ́ fún Tinubu. Ṣé ọjọ́ tí mo sọ̀rọ̀, tí mo lé ojú, tí mo sọ̀rọ̀ sí bàbá wa Tinubu, àwọn èèyàn ló tún bú mi pé ẹ kí ló dé mo fi èèyàn ò lè táyé lọ́rùn. Èmi náà ò sì ṣetán láti tẹ́ yín lọ́rùn tó rárá ayé lèmi náà. Ara ayé tẹ́ bá ń gbọ́ ayé, gbogbo wa náà láyé, torí ilé ayé la wà tá a sodo sí. Ẹ n ò ṣetán láti tẹ́ yín lọ́rùn o, torí kò sẹ́ni tó lè tẹ́ aráyé lọ́rùn, kò sẹ́ni tó lè tẹ́ mi náà lọ́rùn. Ara aráyé ni mo wà. Bẹ́ẹ̀ ni ayé lèmi náà wà, ayé ni gbogbo wa, ayé la ti ń gbọ́ra wa. Kò sí bàbá ẹni tó bá gbìyànjú àti tẹ́ aráyé lọ́rùn, á bára ẹ̀ nípò tí ò ti rò, tí ò rò tẹ́lẹ̀. Ìyẹn fún yẹn. Lórí update bàbá Tinubu, bàbá Tinubu, eléyìí jẹ́ test fún yín o. Ìdánwò ńlá pátápátá gbáà lélẹ́yìí jẹ́ fún yín. Àwọn kan lẹ́ẹ̀gbọ́ wa, ṣùgbọ́n èmi mọ̀ pé mo ń gbọ́ wa. Ìdánwò ńlá ni eléyìí tó wà níwájú yín yìí. Àwọn ọmọ Nàìjíríà pátápátá ní tilé toko àti lẹ́yìn odi náà ti pariwo, náà sì ti sọ̀rọ̀ jáde wípé àwọn ò fẹ́ gbèsè. Ẹ mọ́ torí àwọn lọ yá lónù, àbí ṣé ẹ máa fagídí tí táwọn ò fẹ́ jẹ bọ̀ àwọn lẹ́nu ni? Ẹ̀dẹ̀ Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní a lè fi agídí mẹ́ṣin lọ sódò, ṣùgbọ́n a ò lè fagídí ti ẹnu ẹṣin bọ omi. Ẹ lè fagídí fa ẹṣin lọ sódò, tó bá lọ gbẹ ògbẹ́hun kò gbẹ náà ni. Ẹ mọ́ torí wa lọ yá owó kẹlẹ́ fẹ́ fún wa ní 88,000. Ẹ jọ̀ọ́, àfẹ́ èmi nìkan kọ́ dẹ̀ sọ mo ní mi ò fẹ́ 88,000. Àwọn kan ti wá jáde tí wọ́n ti ṣe calculation, wọ́n ti ṣe analysis ẹ̀ dáadáa, ó sì dùn mọ́ mi. Ìyẹn ni mo ṣe ní kí n wá share ẹ̀ pẹ̀lú yín. Ṣé rí kíní bọ́ọ̀sì? Ẹ jẹ́ ń yọ ti kíní visa card kúrò ńbẹ̀ kí a lè rí ẹyọ kan ṣoṣo tí mo fẹ́ kárí. Ẹ má gbàgbé pé Ọ̀yọ́ Model Alternative Therapy, iléeṣẹ́ tó ń ṣe oríṣiríṣi herbs therapy. Ẹ má bínú, mo fẹ́ ṣe ìbò, mi ò mọ tó rán mi léèbù sọ, tó ń ṣe oríṣiríṣi egbòogi ní ti ilẹ̀ wa, tó sì ti ṣe dáadáa bíi tolóyìnbó. Ọ̀yọ́ Model Alternative Therapy, àwọn náà ń ṣe onígbọ̀wọ́ tó ń ṣagbátẹrù ètò yẹn. Kàn sí wọn lórí 08068220707. Ìlú Ìbàdàn lọ́yọ́ State ni wọ́n kalẹ̀ sí. Ibẹ̀ ni wọ́n ti ń dàbí ẹ̀dùn tó ń rọ̀ bí òwe. Ẹ mọ̀ wòra yín ràn o, ẹ mọ̀ fi àlàáfíà yín ṣeré o. Ẹ kàn sí wọn. Mo fi ògùn wọn gbárí, mo fi Jésù wọn gbárí, mo fi Muhammadu wọn gbárí. Ẹ bó bá jẹ́ ni bá a bá ti róòtọ́, bá a ṣe mọ́ ń tẹnu mọ́nu lórí ọ̀rọ̀ ti bọ́ọ̀sì. Iṣẹ́ gbogbo ilẹ̀ ti rí bọ́ọ̀sì yẹn, ẹ rí pé bọ́ọ̀sì yẹn fine. Ìkan nínú àwọn ìmọ̀ràn táwọn èèyàn ń gbé kiri rèé. Èmi náà ó sì dùn mọ́ mi ni mo ṣe fẹ́ kájọ sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ jẹ́ mọ́ ká fún yín o. Àwọn èèyàn ti lọ ṣe research lórí kínní. Wọ́n ní ₦500 billion tí wọ́n ṣe buwọ́lù fún bàbá wa Tinubu pé kán yá nítorí tàwọn mẹ̀kúnnù Nàìjíríà. Wọ́n ní owó yẹn, déédéé owó yẹn gangan nídèé mu owó yẹn, wọ́n ló lè ra 8,000, ìyẹn 8,000 irú bọ́ọ̀sì tẹ̀ ń wò yìí. Wọ́n ló lè ra 8,000 irú bọ́ọ̀sì tẹ̀ ń wò yìí. Wọ́n nígbà tí bàbá Tinubu sì ti sọ wípé àwọn fẹ́ fún wa ní palliatives nítorí pé àwọn yọ subsidy, ara sì ń lu ó ní aráàlú, wípé orí n tó jọmọ́, ó ní n tó jọmọ́ òun la fi ń wé òun, wípé ńgbà tó jẹ́ wípé irú mọ́tò yìí náà, epo ní ń jẹ, epo ní ń lò.
Kán kúkú bá wa kórú mọ́tò yìí ní 8,000, 8,000 rú mọ́tò yìí. Wọ́n ní kán bá wa kó jọ. Wọ́n nígbà tán bá máa fi pín, wọ́n ní 216 ìyẹn. Èló ní 216 yẹn? Ẹjọ́ bá ń sọ Yorùbá bẹ́ẹ̀ sápá lórí ìyẹn 218, 218 tàbí ó lé ní 200. Fún ẹ̀yin tí ò yé, 200 lé méjì mẹ́rìndínlógún, 216. Ẹ̀jẹ̀ àfọ̀síwẹ́wẹ́ báwọn. Wọ́n ní ní ó kan ìpínlẹ̀ kọ̀ọ̀kan irú mọ́tò tẹ̀ ń wò yìí, irú mọ́tò yìí, irú mọ́tò yìí. Kàkà tẹ́ fi wá mọ́ pín 8,000 8,000 tí ò ra báàgì ráìsì kan fún ìdílé kọ̀ọ̀kan, ọ̀nà tẹ́ fi fẹ́ mọ àwọn ìdílé ń dà, a sì fẹ́ kán kó owó oúnjẹ, a fẹ́ rí calculation, torí bẹ́ẹ̀ bá lẹ̀ fún gbogbo èèyàn, ẹ lè jáde kẹ́ láti kẹ́ sọ fún akẹ́lẹ́ ti pín tán, ká sì mọ̀mọ́ iye àwọn tẹ́ ẹ pín fún, ṣùgbọ́n a fẹ́ fojú wa mọ́ calculate ẹ̀. Irú mọ́tò yìí sìn, tó bá jẹ́rú ẹ̀ lẹ́ rà, gbogbo state, gbogbo àwọn tó wà ní state náà mọ̀ calculate ẹ̀ pé àwọn tí wọ́n ti ẹ̀ mọ́ kọ nọ́mbà sórí ẹ̀, 001, 002, tí a fi mọ̀ wípé ìpínlẹ̀ kọ̀ọ̀kan wọ́n ní 216. Àbí ó dá bẹ́ẹ̀ yẹn, èèyàn mi? Wọ́n ní tó bá tún wá níyẹn tán, wọ́n ní lẹ́lẹ́kejì, wọ́n ní wọ́n tún máa fi pèsè iṣẹ́ fún ará ìlú. Wọ́n á gba driver 16,000, ẹgbẹ̀rún mẹ́rìnlé mẹ́rìndínlógún ẹgbẹ̀rún ní drivers kan máa gbà, bí wọ́n ṣe ń ṣe BRT lẹ́kọ̀ọ́. Wọ́n ní iye drivers tó máa ríṣẹ́ nìyẹn, 16,000 drivers ló máa ríṣẹ́. Wọ́n ní another 16,000 máa wà ńlẹ̀ tó máa fi ṣe exchange. Ṣe mọ̀ pé àwọn drivers máa ń ṣe exchange ni? Wọ́n máa ń gbaṣẹ́ ṣe fúnra wọn. Wọ́n lè ṣiṣẹ́ ọ̀sẹ̀ kan, kí mi náà ṣiṣẹ́ ọ̀sẹ̀ kan, tàbí kíkan ṣiṣẹ́ àárọ̀ mọ́ dé ìrọ̀lẹ́, kíkan wá gbà láti ìrọ̀lẹ́ di alẹ́. Bóyá ṣe ń lo ìwọ náà nìyẹn. Ó dàbí ọ̀rọ̀ football ni. Ẹ̀yìn agbábọ́ọ̀lù tó bá ní àwọn kan tó ń gbá bọ́ọ̀lù lórí pápá, wọ́n á tún ní àwọn kan ní reserve, wọ́n lá tún máa ní àwọn driver reserve. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹgbọ́n táwọn èèyàn ń sọ Nàìjíríà, ẹ bá ń pín ètò yìí kó kálé kó ká oko. Bàbá wa ò tí ì bẹ̀rẹ̀ sí ní pín owó yẹn kán tó bẹ̀rẹ̀ sí tọwọ́ bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá ń pín program yìí kán lè rí. Ẹ sì mọ bá ń tag wọn. Àti wọ́n ti yan SA fún media. Ó dà pé Sunday kìíní kan ni ẹni yẹn ń jẹ́ tí mo ti ń wá ẹni yẹn lórí Facebook, mi ò tí ì rí. Gbogbo gbàtà bá ti ṣe program la máa tag ẹ̀. Youth lẹ́ni yẹn, a dúpẹ́ pé youth náà bá wa yàn sí kí lorúkọ ẹ̀ tán bá wa yàn sí SA, ìyẹn special adviser sí bàbá wa lórí ọ̀rọ̀ media, àmì lórí ọ̀rọ̀, yes, media. Ẹ jọ̀ọ́, a máa tá máa wá handle ẹni yẹn lórí Facebook tá a mọ̀ tag ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n ní nǹkan míì tó tún máa ṣe fún wa ni wípé wọ́n tún máa ní hundreds of offices. Wọ́n máa ní ọ́fíìsì bí ẹ mọ̀ ṣe. Ẹ wo tí BRT dá lára lẹ́kọ̀ọ́, ẹ wo iye àwọn èèyàn tó ríṣẹ́ ń bẹ̀, ẹ wo ọ́fíìsì wọn bó ṣe rí. Wọ́n ní bẹ́ẹ̀ náà lélẹ́yìí yóò ṣe rí nígbà tí ìpínlẹ̀ kọ̀ọ̀kan bá ní 216. Bẹ́ẹ̀ ń tà ń sọ nìyẹn. Ìyàwó Olúwaṣèyí Bímbọ́ Adélékè, wọ́n láwọn ò fẹ́ 8K, only APC member are going to pay. Irọ́, ẹ mọ́ sọ yín o, kì í ṣe APC nìkan ló ní Nàìjíríà ẹ, ṣùgbọ́n àti ẹ̀fẹ́ kan yáwó fún wa. Owó yìí kì í ṣe pé bóyá kan tiẹ̀ kó owó yìí kan fi ra bọ́ọ̀sì gan la fẹ́. Ń táwọn ọmọ Nàìjíríà ń sọ lápapọ̀ ni pé lálákọ̀ọ́kọ́, àfẹ́ kẹ́ ẹ yáwó, ẹ mọ́ àfagídí ní kẹ́ ẹ kó gbogbo ẹ̀, kẹ́ ẹ ṣe gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan. Ẹ mọ́ fi agídí ṣe, àfẹ́ kẹ́ ẹ yáwó nítorí mẹ̀kúnnù. Ẹlẹ́ẹ̀kejì, bówó ń bá ti ready, irú owó subsidy tẹ́ ẹ ti dá dúró òun, tẹ́ ẹ wá ń fi tẹ́ ẹ ń rówó fi pamọ́ lóṣooṣù, iye tó bá rí, ó lè mọ́tò 500 billion. Iye billion tẹ́ ẹ bá rí, bóyá lóṣooṣù lẹ́ẹ̀mọ́ ṣe tìpínlẹ̀ kọ̀ọ̀kan, ìpínlẹ̀ tó bá kàn, bóyá ìpínlẹ̀ mẹ́ta lẹ́ẹ̀kọ̀ọ̀kan mú ṣe àbí ìpínlẹ̀ mẹ́rin, títí tí ó fi kárí. Ẹ jọ̀ọ́, ẹ mọ́ ìyàwó ìyún alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, bówó bá ti ń wọlé báwọn, ẹ mọ́ bá wa ṣe báyìí. Tá a bá ti kúrò nínú ìyá bọ́ọ̀sì, ẹ lè rí dánfọ́, ẹ lè rí mọ́tò àdáni tó ń gbèrò ń lo ìbò, yàtọ̀ sí bóyá Uber àti taxis, pé wọ́n wá ń fi dánfó àbí bọ́ọ̀sì elérò 12 àbí 14, wọ́n fi ń kérò láti bus stop kan sí bus stop kan, kọ̀ǹdọ́tọ̀ wá hang. Ẹ lè rí i. Èmi ibi ìgan bó ṣe ń operate mọ́tò, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n ń jẹ gbèsè ni. Èèyàn kan ó lè wà nù mọ́tò tó dẹ̀ máa dúró tì ní bus stop, tó bá ti rérò mọ́, wọ́n ń gbé lọ nù, wọ́n ń gbé lọ nìyẹn. Ìyẹn alá ẹ ìmí inú ẹ̀ ni wípé wọ́n ní àwọn mẹkáníìkì náà ó ríṣẹ́ ṣe. Àpò wọn láìkẹ́ tó ṣe analysis yìí o. Ó láwọn mechanics àtàwọn engineers, ó láwọn náà ríṣẹ́ ṣe. Ó láwọn tó ń ta parts dealer.
Àwọn tó ń ta part mọ́tò, àwọn náà ríṣẹ́ ṣe. Bẹ́ẹ̀ náà làwọn tí máa ń ta snacks, àwọn tí ń ta pure water, tí ń ta gbogbo ẹ̀, àwọn náà rí èèyàn ta fún. Ẹ sì mọ bá wa fún wọn lépo lọ́fẹ̀ẹ́ lára epo tá à ń wà Nàìjíríà. Àbí kílẹ̀ ní mo sọ, ẹ̀yin èèyàn mi? Ó pa èmi náà lẹ́rìn, ṣùgbọ́n ó ṣeé ṣe kọ́mọ fún àwọn mọ́tò ń lépo lọ́fẹ̀ẹ́, kó jẹ́ ti ìjọba, kó mọ̀ jẹ́ ta aládàáni, kó jẹ́ ti ìjọba, kó mọ̀ jẹ́ ta aládàáni, kán sì mọ̀ gbépo ọ̀fẹ́. Ẹ kọ́mọ já ticket bọ́ ṣe ń já BRT, kò jù bẹ́ẹ̀ lọ. Kí ni ẹni tún sọ o? Ó tún ní employers, wọ́n á tún employ àwọn èèyàn. Àwọn èèyàn kan ní ó mọ̀ ṣiṣẹ́ lọ́fíìsì àbí àpò wọn láìkẹ́ ẹni yìí o. Ẹ̀yin èèyàn mi, ń táwa rò pé ó fi máa kárí nìyí o, ń táwa rò pé ó fi máa kárí lélẹ̀ bẹ́ẹ̀ tí yẹn ò wá ní wípé kẹ́ ẹ mọ̀tún ṣe fáwọn àwọn èèyàn, pàápàá jùlọ àwọn tó wà lóko, tó wà nínú oko, àwọn àgbẹ̀. Bàbá wa sì ti declare state of emergency. Ìyẹn ni wípé ó pa dandan báyìí ká mójútó oúnjẹ, nǹkan ọ̀gbìn. Wọ́n ti declare state of emergency lórí nǹkan tá à ń jẹ. Yóò bá ní bóúnjẹ bá tán nínú ìṣẹ́, ìṣẹ́bùṣe. Adúpẹ́ lọ́wọ́ yín, ṣùgbọ́n a fẹ́ rí àbájáde state of emergency tẹ́ ẹ declare. Ìtumọ̀ state of emergency ni pé ṣẹ́ni tí nǹkan bá ti gbomi mu, tó dàbí ẹni wípé ó ti fẹ́ bọ́ sórí, ó ti fẹ́ bọ́ sódì, ni wọ́n máa ń declare state of emergency wípé a fẹ́ bójútó bí yìí ní kíákíá. Ó dàbí security ni. State of emergency, wọ́n máa declare wípé ah, àwọn kan ń dún mọ̀húrú mọ̀húrú. Irú ohun tó ń ṣẹlẹ̀, sit at home ní abíà àbíbo ló ti ń ṣẹlẹ̀, Anambra, wọ́n á lọ síbẹ̀, wọ́n á ní wọ́n á declare state of emergency. Bẹ́ẹ̀ náà máa kó àwọn army lọ síbẹ̀. Ṣùgbọ́n lórí oúnjẹ jíjẹ báyìí, bí bàbá ṣe declare state of emergency, àmọ́ àwọn tó fẹ́ kó lọ bẹ̀ o, torí tó bá ti declare ní inú security, àwọn army, àwọn ọlọ́pàá náà máa ń kó lọ bẹ̀. Ṣùgbọ́n lélẹ́yìí tó jẹ́ oyè tó ní í ṣe pẹ̀lú oúnjẹ, àmọ́ bóyá àwọn àgbẹ̀ ni wọ́n máa kó lọ. Ẹ bá wa kó tractor wọlé, ìyà ń jẹ àwọn àgbẹ̀. Ẹ bá wa kó tractor wọlé. Ojú yín làwọn China fi ń kó oríṣiríṣi machines tó fi ń gbin nǹkan, tó fi ń kó wọ̀lú yìí. Practically báyìí, bí ẹni pé China ló ní Nàìjíríà tó bá ti dọ̀rọ̀ oúnjẹ ni. Àwọn náà ní gbogbo kíní epo China là ń jẹ báyìí. Àwọn ọ̀pẹ wọn kúkúkú yẹn, táǹkú táǹkú yẹn, ó làwọn èèyàn ń jẹ ní Nàìjíríà. Kí ọdún ta ló fẹ́ mọ̀ gun ọ̀pẹ ayé ìjọ́hun tó ga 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 bí kíní hùn? China ni àwọn náà fún wa lóúnjẹ. Ẹja wọn, wọ́n ti gba gbogbo farming mọ́ tán mọ́ wa lọ́wọ́, wọ́n ti gbà tán. Bẹ́ẹ̀ náà sì ń jí wa ní nǹkan wà. Àwọn bíi 11 kan náà mú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tán náà ń ṣe mining, tán ń kó òkúta wa, tán ń ṣe tí wọ́n gba license sí lábẹ́ ìjọba wa náà ni o. Lẹ́ẹ̀kan sí, ẹjọ́, àfẹ́ loan, àfẹ́ gbèsè. Gbogbo àwọn èèyàn ló ń pariwo kí ni bàbá Tinubu. Ìdánwò lélẹ́yìí jẹ́ fún yín. Bẹ́ẹ̀ bá pass ẹnu wa ọdún o. Tẹ́ ẹ bá ti pass ẹ̀ látò mọ̀ wípé ẹ̀ ń gbọ́rọ̀ sí wa lẹ́nu, lẹ́sìn mọ̀ páwọn àwọn special adviser yín tẹ́ ẹ dà sígboro pé wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń jẹ yín lábọ̀ gidi, pé wọ́n ń jẹ yín lábọ̀ gidi. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mójútó. Àfẹ́ loan. Ìyá wa Tinubu, ẹ̀yin náà jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn. Olúwarẹ̀mí Tinubu, Your Excellency, ẹ jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ sọ wípé ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbégbèsè lórí àwọn obìnrin, lórí àwọn ọ̀dọ́ àti lórí àwọn ọmọdé. Ẹ má gbàgbé àwọn arúgbó náà o. Ẹ dárúkọ arúgbó o. Ẹ má gbàgbé àwọn arúgbó. Gbogbo arúgbó la ti mú lájẹ tán lóko, gbogbo arúgbó la ti mú lájẹ tán lábúlé. Ọ̀pọ̀lọpọ̀ ò lábúlé mọ́ torí àwọn arúgbó wa. Ẹ bá wa wálé arúgbó. Bó ṣe wà ní líkì ló wà ń gbàǹjà. Ẹ̀yin náà sáà mọ́ wá lu èbó. Ẹ bá wa ṣẹlẹ̀ arúgbó, bó tiẹ̀ ṣe ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ẹ bá wa ṣẹlẹ̀ arúgbó káwọn arúgbó wáyé tàfàlà. Ẹ ń bá fẹ́ darúgbó, ẹ ń bá fẹ́ tẹlẹ̀ tútù yóò domi tútù wájú, ẹ ń bá fẹ́ dàgbà yóò tọ́jú arúgbó rẹ̀. Ẹ bá wa tọ́jú àwọn arúgbó wa o. Eléyìí tán mú wọn alájẹ, tán mú wọn lóṣù yẹn, ó ti tó o. Tó jẹ́ wípé àìsàn ọjọ́ ogbó, àìsàn wípé wọ́n ti dàgbà ló ń ṣe ẹlòmíì, táwọn èèyàn sì ti mú wọn lájẹ̀ẹ́, tán ti mú wọn lóṣó. Wọn ò láwọn ìyá wa ò sí o. Àwọn ìyá wa abọ̀já gbọ́ọ̀rọ̀ gbọ́ọ̀rọ̀ wọn náà sí o. Ṣùgbọ́n ní lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn tí ò tiẹ̀ sínú nǹkan kan là á mọ́ mú lájẹ̀ẹ́, là á mọ́ mú lóṣó. Ẹ bá wa tọ́jú àwọn arúgbó wa káwa náà lè dàgbà. Ẹ tọ́jú àwọn arúgbó wa. Ẹ ti sọ tàwọn obìnrin, good. Ẹ ti sọ tàwọn ọ̀dọ́, good. Ẹ ti sọ tàwọn ọmọdé, ṣùgbọ́n ọmọdé ní dàgbà. Ẹ bá wa tọ́jú àwọn arúgbó yìí, kẹ́tì ẹ bá wa nawọ́ sí wọn. Ìmí inú wọn ò bímọ, ìmí inú wọn kò lè jáde mọ́, kò sì sọmọ kan tó wà tó tán fi tì í.
Àwọn gbogbo ọmọ tán bí wọ́n ti wá jàmbá, wọ́n ti jàmbala bí ó ṣe dáa lọ. Ìmí ń fowó ránṣẹ́, ṣùgbọ́n kò wẹ̀yìn wò. Ṣùgbọ́n káwọn náà tiẹ̀ ríra wọn kánjọ kọ́ ọmọ lùbọ́ pé àwọn ẹlẹgbẹ́ mi kan wà ń bí. Gbogbo àwọn tó wá ń ṣe carer jobs nílùú òyìnbó láti Nàìjíríà, arúgbó ni most of them ń tọ́jú o. Arúgbó ni wọ́n ń tọ́jú. Bẹ́ẹ̀ bá ṣe lé arúgbó, iṣẹ́ lẹ́ẹ̀tún fi wá. Carer jobs náà máa wà ní Nàìjíríà. Àwọn auxiliary jobs, àwọn auxiliary nurse wà ń bẹ́ẹ̀. Kí ẹ bá wa ṣe kínní yé bẹ́ẹ̀ mọ́ ń rí gbogbo àpẹẹrẹ ńlú èbó. Ẹ bá wa ṣe o. Èyí tí ó tún kàn ní ti fọ́nrán kan tí mo jù láìpẹ́ yìí tí ń jà rìnrìn, tó ń sọ wípé woman leader APC, pé wọ́n ń pín dọ́là. Àwọn ò rójú wọn, àríbi tó ti ń pín dọ́là, ṣùgbọ́n ara wọn tán fún tó sì fẹnu ara wọn sọ wípé wọ́n fáwọn lówó, màdáàmù kówó wá. Wọ́n sì ti fojú ara wọn hàn. Honourable kan wà nù wọn, wọ́n dárúkọ ẹ̀ nínú fọ́nrán yẹn, ń rántí. Ifi tán kọ orúkọ ẹ̀ sára envelope owó tán fóun náà, ifi náà kọ síbẹ̀. Ilé ìgbìmọ̀ aṣòfin làwọn méjèèjì wà o. Ẹ bá wa tọpasẹ̀ abẹ́rẹ́ wọn ti lókùn ń dì í, kò gbọ́dọ̀ rà, torí wọ́n ní tó bá sọ abẹ́rẹ́ sódò ní ríra níra, eléyìí ò gbọ́dọ̀ rà o. Okùn díẹ̀ láàfin fà padà. Wọ́n ti dárúkọ ara wọn sínú fídíò. Wọ́n lé èèyàn kan ló fún àwọn ní $500. Àfojú àwọ̀ ara wa rí dọ́là hàn. Wọ́n fún wọn $500, owó oúnjẹ, owó lunch. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá èèyàn yẹn kàn, yóò fún gbogbo àwọn ọmọ Nàìjíríà náà ibi tí bá ń ṣe tí fi ń pín owó. Bóyá báyìí ní í ṣe ọjọ́ ìbí tí fi ń pín $500, tó túmọ̀ sí ó fẹ́ wọ́wọ́ 450,000 tá a bá lo black market níye tí dọ́là jẹ́ nìsín. Ó fẹ́ wọ four kásà ní ₦400,000 owó Nàìjíríà. Ẹni tí ń pín ₦400,000 fún àwọn èèyàn fún lunch, fowó oúnjẹ ọ̀sán, gbogbo wa ní òpin kan. Ṣẹ́ni yẹn lówó ju federal government lọ? Federal government gan, 88,000 náà fẹ́ pín, ₦88,000. Ìwọ wá ń pín dọ́là ní Nàìjíríà. Ó dẹ́sẹ̀, á mú òfin, ó mú, ó dẹ́sẹ̀. Ara àwọn tí ń jẹ́ kí dọ́là, tó ń jẹ́ kí dọ́là lu náírà lálùbọ̀lẹ̀ nù. Èmi ò sì róyìnbó lọ́jọ́ tèmi ti wà ń lo òyìnbó o. Àwọn ẹ̀yin tẹ́ ẹ ṣáájú mi dé lu òyìnbó, ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin màmá màmá, ọjọ́ tẹ́ ẹ ti wà ń lu èbó, ṣé ẹ ti róyìnbó tí ń fi náírà wa tí fi ń ṣàkárá? Mo béèrè béèrè ni o. Ṣé ẹ ti róyìnbó tí ń kó náírà wa lọ́wọ́ tó ń pín fáwọn èèyàn? Àwa wá ń kó dọ́là kiri, agbé lọ́ dọ́là lórí, àkó náírà alẹ́. Àwa gan la ń yẹ̀yẹ́ náírà, àwa gan la fẹ́ kí náírà gòkè àgbà. Àwa nìṣòro ara wa ní Nàìjíríà. Àwọn kan wá dé, wá ní mò ń gbèsè Tinubu lẹ́yìn. Ṣé mo tún ń gbèsè Tinubu lẹ́yìn ní gbogbo eléyìí tí mò ń sọ yìí báyìí? Mo mọ Tinubu rí ni àbí mo mọ ìyàwó ẹ̀ rí? Ohun tí kinní kan ṣe, ó tẹ̀yẹ jẹ. Bẹ́ẹ̀ ni, ó tẹ̀yẹ jẹ. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé inú gbogbo kòtókòtó yẹn làwa náà ti kúrò nù Nàìjíríà. Èmi ò sì ń ṣe blogger tí ń dúró de bóyá Facebook àbí YouTube kó tó jẹun. Àlékún ni gbogbo àwọn yẹn jẹ́ fèmí. Mo níṣẹ́ ọwọ́ mi tó tó mi jẹ. So n ò sí lẹ́yìn Tinubu, kẹ́ ẹ gbọ́ dáadáa. Gbogbo àwọn tí mo ń bá mi fi ṣeré pé ó yẹ kí Tinubu fún mi ní kinní kan, ó yẹ kí Tinubu, èmi ò ń ṣe blogger ìjọba o. Ẹ jọ̀ọ́, mi ò kì í ṣe blogger ìjọba, ṣùgbọ́n tí ìjọba, irrespective of anybody tí ò bá wà ń bẹ̀, tó bá ti ṣe dáadáa, kí mẹ̀kúnnù jayé orí ẹ̀, kán jẹ́ kí mẹ̀kúnnù náà mí. Àwa ò sì retí wípé áńgẹ́lì kan ni ó sọ̀kalẹ̀ wá tọ́lọ́run ó lò. Ọlọ́run gan ò ní sọ̀kalẹ̀, ẹ̀ ń bá ti wù ní kó lò, torí ẹ̀ ń tá a nígbàgbọ́ nú ẹ̀ gan ó já wa kulẹ̀. Ìyẹn Buhari tí gbogbo wa nígbàgbọ́ pé ah, Buhari láyé ìgbà tó kọ́kọ́ ṣe alákọ̀ọ́kọ́ lólógun, ó jail àwọn èèyàn tó fi wọ́n sẹ́wọ̀n. Buhari ò rí èèyàn kan fi sẹ́wọ̀n o lábẹ́ ìjọba rẹ̀. Kàkà bẹ́ẹ̀, wọ́n níjọba ẹ̀ ló tún corrupt jù. Ìyẹn Buhari. Mo wà lára àwọn tó mo tún ìgbà yẹn à ń dáwó jọ, tó ń sọ pé o lè fowó s'account tó bá fẹ́ ra ticket, presidential ticket fún Buhari. Mo wà lára àwọn tó ṣe jingle fún Buhari tó dẹ̀ bójú wa jẹ́. Màá wá tún máa gbé èèyàn kan lórí. Èmi ò gbé èèyàn kankan lórí mọ́. Ẹni tọ́lọ́run bá ti ní ó débẹ̀, ìbá àti àlùmọ̀kọ́rọ́ yìí ló gbà débẹ̀. Ẹjọ́ ń bẹ ń kóòtù, Ọlọ́run ló mọ bí ó ṣe mú ní kálukú. Ṣùgbọ́n tọ́gbájọ́ náà lọ́lọ́run fẹ́ gbà tí ó fi ṣe dáadáa fún Nàìjíríà, ẹjá mọ̀ wo bó bá sì tún bójú ara ẹ̀ jẹ́, á tún mú láti ibi tá a bá dé, kò jù bá ń lọ. Ṣùgbọ́n pé ká gbẹnu dákẹ́, ká má sọ̀rọ̀ yẹn, á sọ̀rọ̀. Bá a bá sì rí ní tó dáa, á sọ, á fi yẹn tó ṣe.
Èmi ò sí nínú àwọn tí ó mọ bá Tinubu yàn tá. Ìbá àkówó jẹ wàhálà àti ẹ̀nù ẹ̀yin kò sọmọ Nàìjíríà wo náà ní òrànjú. Nígbà tá a fi kíní dọ́là, kíní fọ́nrán dọ́là yẹn síta, aṣáára àwọn èèyàn lábẹ́ comment section tó jẹ́ ọmọ Nàìjíríà náà tó ń sọ pé ẹ̀ kàn tiẹ̀ fóun ní mẹ́rin, kóun rí mẹ́rin ìgbàanú ẹ̀. Ọlọ́jọ́ iwájú Nàìjíríà lẹ̀ ń tà yìí. Gbàwo ni ó fi náà tán kán fún 5 million? Àti ẹni tó sì ń pín owó kiri tán sọ pé ẹ torí pé ó fẹ́ jẹ́ mínísítà, ó sì ti mọ̀ wípé bàbá wa Tinubu list, ministerial list yóò fi ránṣẹ́ sí àwọn amòfin, àwọn aṣòfin. Ó wá ń sáré lọ́ọ́ domi iwájú kó lè tẹ̀lẹ̀ tútù. Omi gbóná, ilẹ̀ gbóná ló tẹ̀. Tó bá ti jẹ́ pé owó àbẹ̀tẹ́lẹ̀ lówó òun, kò sí sí nǹkan mi lẹ́yìn owó yẹn, owó àbẹ̀tẹ́lẹ̀ náà ni. Ibi tó o bá kó sí tó fi ń fún èèyàn kọ̀ọ̀kan ní $500, owó gbóná ni, ilẹ̀ gbóná ló sì tẹ̀. Nígbà tó bá wá sanwó àbẹ̀tẹ́lẹ̀ tó fi gòkè, bó bá gòkè tán, kí ló fẹ́ lọ́mọ sẹ́ńbẹ̀? Àbẹ̀tẹ́lẹ̀ náà ló mọ músè, because wọ́n sọ, wọ́n ní whatever takes you up will retain you there. Gbogbo ohun tó bá gbé ọ dókè àṣeyọrí, òun náà ni ó mú ọ dúró ń bẹ̀. Tó bá jẹ́ rìbá ló fún yàn tó fi gòkè àgbà, rìbá náà ló mọ̀ ṣe títí títí tí tó fi wà ń bẹ̀rùn. Ọjọ́ tó bá lò fún wọn rìbá mọ́, gbà pé ọjọ́ yẹn ló born again, òun padà bọ̀. Tọ́lọ́run bá gbà lọ́wọ́ ẹ, mọ́ rò pé bribe Ọlọ́run gòkè àgbà o. Ó lè fi yẹn san ọ́ lẹ́san kó fà ọ́ padà pé kó tún lọ bẹ̀rẹ̀. Àní wálẹ̀ o. Ni mo ṣe ń sọ wípé ẹ jẹ́ a ṣe rere, ká fi rere gòkè àgbà, kí rere yẹn náà lè retain wa ń bẹ̀. Ẹ ń bá tan àtùpà gòkè, ìmọ́lẹ̀ náà ni ó fi mọ́ ṣèjọba. Ṣùgbọ́n ẹni tó bá ti fi òkùnkùn tó fi gòkè àgbà, inú òkùnkùn náà ni ó ti mọ́ ṣe. Tó bàbá Tinubu, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín, ẹ bá wa wádìí ẹni tó ń pín dọ́là yẹn. Gbogbo wa ní tí ò bá fi lè pín fún gbogbo wa Nàìjíríà, yóò jẹ́wọ́ ibi tó ti rí dọ́là o. Yóò jẹ́wọ́ ibi tó ti rí dọ́là. Àwọn tí ń ba Nàìjíríà jẹ́ náà nù, torí pé ó fẹ́ ṣe mínísítà. Kí ló kàn wá pẹ̀lú mínísítà? Kò ṣe jẹ́ kí iṣẹ́ ọwọ́ ń gbé ní dépò, kó gbé òun dépò. So ẹ̀yin tèmi, bá ṣe mọ ṣeré o, iṣu atẹnumọ́ràn ìjóná. Ẹ sì ṣeun ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àti ń bá wẹ̀ yín ni mọ̀ mọ́ rí. Ẹ̀yin tẹ́ ẹ sì ń wò wá lábẹ́ cotton, tẹ́ ẹ mọ́ ń gbádùn wa, tájọ mọ́ ń gbádùn ara wa, ṣùgbọ́n tẹ́ ẹ follow page yìí, yọ̀nyọ̀ ònu o. Lóòótọ́ àwọn kan náà ń follow wa, ṣùgbọ́n bàbá ti rí wípé ah, àwọn eléyìí kan dá ní wọ́n nínú rẹ̀ sí, wọ́n ba orí platform jẹ́. Kó tó di pé kinní kékeré la ti ń pẹ̀ka àrókò, mọ̀ọ́mọ́ mọ̀ọ́mọ́ block, mọ̀ọ́mọ́ ń pa rẹ̀, mọ̀ọ́mọ́ block gan, torí a kékeré la ti pẹ̀ka àrókò, bó bá dàgbà kò ní í ṣe pa. N bá ti kẹ́ fi pé elépè ní wọ́n ò mọ̀jẹ̀ pé lọ, tí mo ti rí ọ lẹ́lẹ́kìíní èpè, ẹlẹ́ẹ̀kejì èpè, tàbí n tá à ń sọ tí ò yí ọ, tó kàn sáàfẹ́ mọ́ mọ́ ṣe lòdì sí ọ̀rọ̀ tá à ń sọ, kúkú mọ́ rèé lọ padà sórí péèjì rẹ, kí wọ́n náà rèé mọ́ ṣe fídíò, àbí kó rèé mọ́ ṣe fídíò fáwọn èèyàn, kó rí bí ṣe rí, kó bá kó wò bóyá ó dùn, kó lọ sawọ́rò, kó wò bóyá bó ṣe mọ bó ṣe dùn náà nù. Ẹ ṣeun ṣeun wo ẹ̀yin tèmi. Family ni wá, mo ti sọ pé à ní followers kò sẹ́ni. Èmi ò sí lẹ́ńtẹ́ ń follow, mo ò sí lẹ́ńtẹ́ ń follow nínú èrò gan. Èmi gan àárín èrò, àjọ ń kọ́ ọmọ, àjọ ń kọ́ ọmọ olùbọ́ ni, àjọ ń kóra wá ríbi gíga ni. Ẹ̀yin márùn-ún tí ẹ ti tí mo ti mú tá a máa jọ bẹ̀rẹ̀ péèjì, tájọ máa kọ́ ọmọ olùbọ́, tájọ tira wa débi gíga ọ̀hún, á bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́sẹ̀ yìí lágbára Ọlọ́run. Ẹ jẹ́ á dúró káwọn ohun tí ó ṣẹlẹ̀ lọ́la. Wọ́n bá ti dọ̀la, ẹ gbìyànjú ẹ̀ wò. Ọ̀la sọ̀túnla, ẹ gbìyànjú ATM card yín pẹ̀lú Facebook wò. Ṣó ti yé yín? Ẹ gbìyànjú ẹ̀ wò. Bó bá ti lọ, ó ti lọ nù. Tó bá sọ pé ó ti lọ, wọ́n ti settle ẹ̀ nìyẹn, torí nípa ìròyìn tá à ń gbọ́, wọ́n ní kò sí wàhálà mọ́. Ẹ bá ń love, ẹ bá ń like, ẹ kàn sí. Mo mọ̀ pé ẹ ń gbádùn mi ni, ṣùgbọ́n ẹ bá ń love, ẹ bá ń like, ẹ sì bá ń pín. Ẹ jẹ́ ń sáré ka messages àwọn èèyàn ká tó máa lọ lórí ètò. Mo sì lérò pé bàbá wa Tinubu ti gbọ́ wípé àfẹ́ lónìí o. Ajẹ́wọlé Adéníkẹ́, ìyá mi dára, wọ́n ní 8K tí kò lè sí ọbẹ̀ ọjọ́ 3, we don't need it. Kò lè ra pepper soup gan. Alabi Korede, I'm a driver, please, I want job. Ṣe ẹ gbọ́ bá ń bàbá wa? Ẹ driver nu o, wọ́n fẹ́ iṣẹ́. Ẹjọ́ n tó máa ṣe àwọn èèyàn láǹfààní ní kẹ́ ẹ bá wa fowó yẹn ṣe. Understand is the most, bro. Okay, mo gbọ́ yín, mo pé kò yé mi. Yes, we don't need the rubbish money. Irọ́, ẹ mọ́ lo rubbish money. Ah, ẹ ṣe lè mọ́ gbé èbú kẹ́ ẹ tó ṣàlàyé ọ̀rọ̀ báyìí. Ẹ Àwa ṣe rubbish money bíi ti bò. Àwọn náà ń gbìyànjú ni tán kò dẹ̀ kò kájú ẹ̀ nìyẹn, ó kù díẹ̀ káàtó nìyẹn. Kò sẹ́ni tí ò lè ṣe mistake, it's a mistake. Àwọn náà ń gbìyànjú kó lè dáa ni ìjọba fẹ́ ṣe, good intention. Ẹ jẹ́ ká máa wo intention tájọ ní síra wa. Intention gidi náà ní láti fi ṣòwò yẹn. Ìjọba mélòó ló kówó náà jáde láti gbà àti èyí tó lóun fìdí àwọn ọmọ kéékèèké lẹ́yìn àtẹjà àti kinní gan? Ìgbà tó ti ṣe lẹ́ẹ̀kan báyìí náà ti láàárín nǹkan kan mọ́ tán sì lọ ń bu owó fowó pé iye báyìí làwọn ti ná, bílíọ̀nù báyìí làwọn ná. A sì tí ì rí kan pé minister, former minister of finance àti former minister of humanitarian, àbí kí ló ń pè yẹn, kí lórúkọ ọmọ yẹn náà, àti ìrí òun ló máa ń sọ wípé òun ti fìdí àwọn èèyàn, òun kó palliatives billion of billion. Ó yẹ kó jẹ́jọ́, ó yẹ kó jẹ́jọ́. We don't want loan. Ẹ ṣe, ìyàwó Olúyẹmí ó ìjásùn. Mo ti jíṣẹ́ yín o, ìyàwó Olúyẹmí, nípa ti school Ìkòròdú yẹn. Mi ò mọ̀ bóyá ẹ wà lórí platform lọ́jọ́ tí mo jíṣẹ́ yín. Àti jíṣẹ́ yín o, school Ìkòròdú yẹn, LAUTECH secondary school kọ́lẹ̀ pé grammar school. Wọ́n lówó yìí tí wọ́n jù, wọ́n lẹ̀ wo tàwọn òbí ẹ̀ wo ṣe fáwọn òbí ẹ jọ̀ọ́. Wọ́n lẹ̀ láàánú àwọn èèyàn ní LAUTECH. Kò ṣe ń ṣe LAUTECH nìkan, àtàwọn school tó jẹ́ tàdáni àti ti government, I mean ti government kọ́, tàdáni, ti chọ́ọ̀chì àti tàwọn èèyàn jàǹkànjàǹkàn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wò ó ṣe, ẹ má fìyà jẹ àwọn mẹ̀kúnnù. Ẹ jẹ́ kí discount wà fáwọn mẹ̀kúnnù, ẹ jẹ́ kí subsidy wà fáwọn mẹ̀kúnnù. Ẹ bá wa wò ó ṣe o, ẹ jọ̀ọ́, à ń bẹ̀bẹ̀ ní o. Àmọ̀pẹ́ yìí ni ẹ dá school yín sílẹ̀ fúnra yín, ṣùgbọ́n ìyẹn ò wá sọ wípé kẹ́ẹ̀kan máa gbé owó tó gara lé sùkúù. In fact, our government are really trying their best, but omi ló pọ̀ ju ọkà lọ wà láyé. Ṣé ah, mo fẹ́ pe orúkọ yín, ṣùgbọ́n kéwú ni wọ́n kọ́ tá ń lè mọ kéwú. Ẹjẹ́ tèmi náà àlẹ́ abala fálí karubila. Mo fẹ́ pe kéwú ni o. Ẹ ṣeun ṣeun. Laspotech in Ìkòròdú, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ yẹn jàǹkànjàǹkàn, àbẹ́yìn lẹ ní school, àbẹ́ wà lára àwọn tó ní school, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá àtúnṣe. Ẹ mọ́ fara ní àwọn èèyàn káti ẹ̀ mọ́ láàánú ara wa. Bó ṣe ń ṣe ń lo òyìnbó ń bí nìyẹn. Bonus kan ń pa bonus jẹ ní báyìí fáwọn family báyìí ní time tower, torí gbogbo nǹkan wọ́n ń bì náà, ṣùgbọ́n bonus kan ń wọlé ni. Ó gbọ́ pé €350 kan yóò wọlé fún ọ, ó gbọ́ pé kinní kan yóò wọlé fún, bó ṣe ń wọlé nìyẹn. Ìjọba máa fún wa lówó, a sì máa gbowó lọ́wọ́ ìjọba torí wọ́n ń fún wa lówó ń bì. A máa gba bonus, but káàdì nìkan fi ṣe. Some of the time, káàdì ni bíi ATM card, wọ́n máa brand ẹ̀, á jẹ́ tìjọba. Ẹ mọ́ fún àwọn ẹ fẹ́ mọ́ transfer àgbàyìn gbọ́ àgbàyùn. Tó bá ti tó àsìkò, ìjọba ó fún wa lówó, àní kọ́ owó gidi náà sì fún wa. Nígbà tí irú ìjọba bíi bá ń fún odidi ìdílé kọ̀ọ̀kan ní €350, ẹ kà sówó Nàìjíríà, tẹ wá ní 88,000 lẹ́fẹ̀ẹ́fẹ́ mọ́ fáwọn èèyàn ń bẹ̀rù. Irọ́, irọ́, ẹ mọ̀ sí báwọn. Ẹ fáwọn èèyàn lówó gidi. Ìjọba Tinubu, ẹ fún ẹnì kọ̀ọ̀kan ní owó gidi. Ṣé ẹ ti gbọ́ báwọn? Ọ̀rọ̀ 80,000 tẹ̀ ń dábàá wọn, ó kéré jọjọ. Ẹ fún àwọn èèyàn ní owó gidi, ṣùgbọ́n afẹ́kẹ́yìn náà rí mú mi náà torí ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni. Àfẹ́mọ́ gbé yín sẹ́gbẹ̀ẹ́ tìjọba àlú èbó torí ẹsẹ̀ àti káfíń tó jọun la fi wéhun, ṣùgbọ́n ẹ fún ọ lówó gidi. Ṣùgbọ́n ẹ ti bẹ̀rẹ̀ dáadáa, ẹ bá wa ṣe ní káàdì, ẹ mọ̀ ṣe ní ATM. Ẹ bá ṣe ìgbà míì, ó lè mọ̀ jowó, ó lè mọ̀ lè gba owó yẹn jáde, kó jẹ́ wípé Shoprite ló ti lọ ná. Tó mú lọ Shoprite, ó lè jẹ́ bíi ₦50,000 ló máa wà ń bẹ̀ tó rọra mọ́ ná. Ó lè jẹ́ Shoprite nìkan ló ti lè ná irú àwọn káàdì báwọn tàbí voucher. Tẹ bá mọ̀ pé owó tí káàdì ó ná yín, ìyẹn bí ATM card tí ó ná yín ti pọ̀ jù, ẹ ṣe voucher. Wọ́n ń ṣerú ẹ̀ nílùú kan ní Ọ̀yọ́. Ọba kan, wọ́n náwó kan tí ìṣòwò Nàìjíríà lọ́yọ̀ọ́, wọ́n pè ní voucher. Tá a rántí ìlú yẹn lọ́yọ̀ọ́ State, tí ọba yẹn á ní káwọn èèyàn lọ fi ra ọjà níbi tó bá wù wọ́n, ṣùgbọ́n ó gbọ́dọ̀ ná sínú ìlú yẹn. Ọba gidi nìyẹn. Irú àwọn tó yẹ ká fi ṣe olórí olórí nìyẹn. Kò sí nípò òṣèlú o lọ́ba yẹn o. Ó ṣe voucher, ó brand ẹ̀, ó design ẹ̀ bí owó Nàìjíríà, bí owó, bí náírà, bí owó ló ṣe design ẹ̀ lọ́ba yẹn. Ọba mi ò rántí orúkọ yẹn. Mo mà gbà fún yín o, kábíyèsí. Mo gbà fún ìlú yẹn. Ìlú yẹn, Ọ̀yọ́ State ni mo gbọ́ pé wà. Tán bá dẹ̀ ti wá fún ẹ voucher yẹn, o gbọ́dọ̀ ná. Then àwọn tó jẹ́ contractors, wọ́n bá gbéṣẹ́ fún wọn nílùú ìlú yẹn, wọ́n gbọ́dọ̀ ná half, bóyá half of that money or chunks of that money, wọ́n gbọ́dọ̀ ná sírú inú ìlú yẹn. Ọba dẹ̀ gbọ́dọ̀ sign ẹ̀.
Tó bá wá mú dọ́jà, tọ́ba ò bá sign ẹ̀, èèyàn méjì náà ló ń sign, ọba àtèèyàn kan. Ṣé àrípa àwọn yẹn gan ti di country nínú Nàìjíríà? So ìyẹn ni káwọn àpẹẹrẹ tó yẹ kẹ́ mọ̀ tẹ̀lé rèé o. Bàbá wa Tinubu, nígbà tó di ọba bá ń ṣe yẹn, tó ń fáwọn èèyàn lẹ́bùn, tó dẹ̀ ń sign kínní yẹn bíi check báyìí ní bẹ́ẹ̀, wọ́n pè ní náírà tender, legal tender ni, ó ń ṣiṣẹ́ bíi náírà. Ọ̀ṣun ní ìlú náà wà. Ọ̀ṣun ni, mo ti ṣe mistake, ẹ má bínú, mo kó jẹ. Wọ́n lọ́ṣun ló wà ní òṣù ọ̀nà dáadáa, wọ́n lọ́ṣun ló wà o. So ẹ jọ̀ọ́, àwọn nǹkan tá a fẹ́ kẹ́ ẹ mọ́ bá wa ṣe rèé, bàbá wa Tinubu. Bẹ́ẹ̀ náà ní kíní káàdì mọ́tò, wọ́n máa ń fáwọn tó wà tó ní ìdojúkọ, wọ́n máa ń fáwọn tó ní ìdojúkọ, irú àwọn tó tàwọn amúkùn arọ ni o, afọ́jú ni o, nǹkan kan ṣe ni o, àbó ẹ̀yà ara ẹ̀ kan ò pé ni o. Ó ní bó ṣe máa ń fún wọn special treatment. A mọ̀ pé ń ṣe fún wọn nínú BRT náà, wọ́n ní ibi tó ń ṣe sí nínú BRT, ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn nìkan kọ́, even parking space, ó yẹ kán máa ní parking space tí wọ́n tẹ́nìkan kan gbọ́dọ̀ park síbẹ̀. Gbogbo àwọn nǹkan báyìí ló máa ń jẹ́ kí ìbùkún dé bá orílẹ̀-èdè nígbà tẹ́ bá ń tọ́jú àwọn tó wà tó ní privilege, àwọn less privilege, àwọn less privileged. Gbogbo èèyàn ló dẹ̀ fẹ́ wà less.